Ẹ̀yin èèyàn mi, fíìmù Láfíndárà yóò jáde láìpẹ́. Ẹ̀yin tèmi, ọjọ́ wo lẹ fẹ́ jẹ́ kí fíìmù Láfíndárà kí ó jáde? Ọjọ́ tí ẹ bá fẹ́ jẹ́ kí fíìmù yìí ó jáde o, ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀. Ṣùgbọ́n ọjọ́ tí ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ bá fẹ́ jẹ́ kí fíìmù Láfíndárà kí ó jáde, lọ́jọ́ náà náà ni fíìmù yìí yóò jáde. Ẹ̀yin tèmi, kí a tún tẹ̀síwájú. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, a ó máa sọ̀rọ̀ nípa apá kejì fíìmù Láfíndárà. Ẹ ti kúkú mọ̀ wípé Yorùbá Premium Plus ló ń ṣò rẹ̀, ṣùgbọ́n o Yorùbá Premium Plus náà ló rán wá sí yín wípé ọjọ́ wo ni ẹ fẹ́ jẹ́ kí fíìmù yìí, fíìmù àgbéléwò yìí Láfíndárà apá kejì, ọjọ́ wo lẹ rò wípé yóò dáa jù láti gbé fíìmù yìí láti gbé jáde? Ọjọ́ tí ẹ bá fẹ́ jẹ́ kí fíìmù yìí ó jáde, ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀. Àwa náà yóò ṣiṣẹ́ lórí rẹ̀. Bóyá lọ́jọ́ náà náà ni fíìmù yìí yóò jáde. Ẹ̀yin tèmi, a kò ní rí jù báyìí lọ. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ̀ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ire lójú gbogbo ọ máa rí o, ó tún dọjọ́ mi ọjọ́ rè ó dìgbà.